Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ojúmọ́ òní mọ́, ojúmọ́ rere ló máa mọ́ gbogbo wa. Òní lọ́jọ́ Ajé, ẹ gbogbo alámakúrí ajé jẹun lórí ètò Ká Sálàyé lónìí lọ́jọ́ Ajé. Ẹ mo ti sọ fún yín lọ́jọ́ Friday, ní ọjọ́ Ẹtì, lẹ́yìn tí mo kíra ta ni pé kẹ́ má gbàgbé ẹ láti lọ sí Jumat, wípé tí n bá ti ń kúrò báyìí o, wẹ̀jẹwẹ̀mu lọ́lọ́kùn òjọ̀kan ni mò ń lọ bẹ̀rẹ̀ láti ọjọ́ Friday, pé mo máa balẹ̀ sí ìlú Ìbàdàn. Mo ní máa fi tó yín létí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́hùn pátápátá. Ẹ fọkàn balẹ̀, ẹ fara balẹ̀, gbogbo ẹ̀ báyìí ni máa já yín sí lọ́lọ́kùn òjọ̀kan. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi lórí ètò Ká Sálàyé tèmi ọjọ́ Ajé. Mo kì í pé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káalẹ́, bó bá dẹ̀ jóru náà lẹ́wà ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kú gbogbo ẹ̀, nítorí pé Ọlọ́run Ọba aláwùrábí òun ló mọ bójú ọjọ́ ṣe rí ní àkókò tá a bá wà. Ṣùgbọ́n láti ilẹ̀ àgọ́dọ̀ wa mi báyẹn ní Kaftan TV Yorùbá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, láti ọ́fíìsì wa, ilé ìgbóhùnsáfẹ́fẹ́ wa ní ìpínlẹ̀ Èkó, ọ̀sán la wà ni mo fi ń kí n pé ẹ káàsán. Báwo ni weekend? Báwo gbogbo ẹ̀? Báwo lẹ ṣe ṣe gbogbo wẹjẹwẹmú tó ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí? Báwo ló ṣe rí? Ó dá mi lójú pé kò gara jù, ẹ ti wá sinmi dáadáa àti bọ́ sójú iṣẹ́ báyìí náà nìyẹn, nítorí pé láti aago 4, wọ́n ní Èkó, Èkó kì í sùn. Ọjọ́ Ajé, ọjọ́ Monday, wọ́n lè kò ní gbàgbàkúgbà. Èkó nìkan kọ́ ní gbàgbàkúgbà mọ́ lákòókò tá a wà. Gbogbo orílẹ̀-èdè àgbáńlá ayé pátápátá òun ní gbàgbàkúgbà. Ó dá mi lójú pé ẹ ti wà lẹ́nu iṣẹ́ yín báyìí. Bóyá nǹkan ẹ̀yẹ̀ tó fẹ́ darapọ̀ láti bọ́ síbi iṣẹ́ ní irú àwọn oníṣẹ́ tó ń ṣe shifting báyìí ń sìn, wọ́n ṣẹ̀ máa lọ gbaṣẹ́, wọ́n ṣẹ̀ múra láti lọ bí iṣẹ́, wọ́n máa wọṣẹ́ láago 2, àwọn tó máa wọ̀ láago 4. Ẹni tó yẹ pé ẹ ṣe ẹ ṣiṣẹ́ mọ́jú ni, ẹ kì í ṣe iṣẹ́ ẹnu lè mò ń sọ ìyẹn níbi iṣẹ́ yín, ẹ night lẹ ṣe, ẹ ti délé báyìí, wà lórí ibùsùn yín. Ẹ gbogbo àyè káyè tó ní kálukú wa bá wà, àyè ìtura òun ló máa jẹ́ fún gbogbo wa pátápátá. Gẹ́gẹ́ mo ṣe ṣèlérí fún yín, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Friday. Gbogbo àtàwà ń bẹ̀, àwa lẹ́nu lẹ́ẹ̀kan tá a lè wà níbi tí ọba wa tuntun ti ìlú Ìbàdàn tí ó ti tó ti gbé adé lé lórí, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Mr. Ṣèyí Mákindé, tó fún wọn ní ọ̀pá àṣẹ wípé bàbá, ẹ bẹ̀rẹ̀ láti máa tukọ̀ ìlú Ìbàdàn lọ gẹ́gẹ́ bí ọba ti ìlú Ìbàdàn. Àwa lẹ́nu lẹ́ẹ̀kan báyà wà ń bẹ̀, ṣùgbọ́n yẹ kí n kọ́ tó lẹ́sẹ̀lẹ́sẹ̀, nítorí olóríire báyìí ni gbogbo wa máa ń sọ lórí ètò Ká Sálàyé pé a nífẹ̀ẹ́ ara púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn bàbá wa tó ń jẹ́ adarí nípa ètò ìlú, ìyẹn àwọn traditional rulers wa, àwọn ọba wa, níbi tí wọ́n ti fi ọ̀pá àṣẹ lé bàbá lọ́wọ́, tó tún gbé adé lé wọn lórí, èyí Olúbàdàn ti ìlú Ìbàdàn ti ẹlẹ́ẹ̀kejìlélógójì, 42, ní ọjọ́ Friday ni bàbá bọ́ sí orí àṣẹ pátápátá. Àwọn tá a wà ń bẹ̀, ẹ jẹ́ máa tó báyìí. Kábíyèsí Ọọ̀ni Ìrìṣà ti ilẹ̀ ti ìlú Ifẹ̀, wọ́n wà lórí kán wà ń kalẹ̀. Ẹ sọ pé ẹ̀rí mi, ẹ farabalẹ̀, màá júwe bí mo ṣe jókòó, ibi tí mo jókòó sí, ẹ rí báyìí. Bàbá wa Lámídì Adéyẹmí, àwọn náà wà ń kalẹ̀. Gbogbo ọmọ yẹn ń tò lẹ́sẹ̀ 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 nìyẹn. Wọ́n wá tún ta fẹ̀rẹ̀, wọ́n lọ sí ìlú Sokoto, Sultan Sokoto ó wà ń kalẹ̀, Emir Kano ó wà ń kalẹ̀. Ẹ má gbàgbé pé Ọ̀yọ́ ti di ọkọ Sokoto báyìí o, ṣe pé Olúwo ti fẹ́ lọ fẹ́ ọmọ wọn. Gbogbo àlọ́ fẹ́ lọ kó èrò èrè Òkè Ọya àfẹ́kọ̀ wálé báyìí, àwọn náà wà ń kalẹ̀. Bákan náà ni Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, àwọn náà wà ń kalẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Ẹ jẹ́ kí wọ́n júwèé ibi tí mo wà gangan. Kaftan TV Yorùbá, ti Gẹ̀ẹ́sì, tàwùsá, gbogbo náà wà ń kalẹ̀. Wọ́n tẹ̀ báyìí níṣẹ́ tí ń wò bá a ṣe wà ń bẹ̀. Nígbà tí ibi tí mo jókòó sí, ẹ ẹ̀ pé àwa oníròyìn làwa ibi tá a jókòó sí, ṣùgbọ́n mo tún wá súnmọ́ pẹ́, mo sún pẹ́kípẹ́kí mọ́ta ni vice president wa Ọ̀ṣínbàjò, pẹ́kípẹ́kí báyìí ní tẹ́ bá wò tẹ́ ẹ̀yin ẹ̀tún àwòrán yẹn wò, ẹ rí pẹ́gbẹ́ wọn ni mo wà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó jẹ́ kó ṣeé ṣe lẹ́yìn tí awuyewuye ti wáyé ìpè irọ́ ni ẹ lè jọba, ẹ lè jẹ́ kéde kan, ẹ̀yin ló tọ́ sí tòótọ́, ṣùgbọ́n ẹ ti ṣàwọn nǹkan kan tẹ́ fi lè bọ́ sí i. Ní báyìí wọ́n ti wá wọ́ gbogbo ẹ̀ bọ̀lẹ̀. Bàbá wa ọba sẹ́nẹ̀tọ̀ Ali Balógun, wọ́n ti di ọba ìlú Ìbàdàn báyìí. A máa ṣe bàbá kẹ́pẹ́ ní kò pẹ́ kò pẹ́ sí yín. À ń tò lọ́wọ́, tó bá jiná, à ń púpọ̀ lọ́wọ́, tó bá jiná báyìí àwa tẹ̀sójú ìwòran gbogbo yín. Ẹ bá wa bù láńbẹ̀, ẹ bá wa tọ̀ wò gbogbo ní ta fẹ́ béèrè lọ́wọ́ bàbá, bí kú ṣe pa, bọ́bẹ̀ ṣe kún, gbogbo ẹ̀ la máa bá bàbá sọ, la máa fi hàn ẹ̀yin ará ilé lórí ètò Ká Sálàyé tàbí ní Kaftan TV Yorùbá. Ètò bá lè fi hàn yín ní Ká Sálàyé, àfihàn yín níbẹ̀. Ìyẹn ní ti abala tìyẹn. Ṣe rí ọ̀rọ̀ strike, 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 ó wá fẹ́ sú mi báyìí. Ẹ́ ó dáa náà, ní strike tó tún bẹ̀rẹ̀ báyìí, ọ̀kan tún gbégbèsè àti ṣe strike. Oṣù kẹta la wà yìí, March, tó bá di on the 26, ṣé kí n já yín sàn tán pọ̀n fẹ́ lọ sí wọ́n fẹ́ daṣẹ́lẹ̀? Tán bá daṣẹ́lẹ̀ pẹ̀rẹ́, tán bá daṣẹ́lẹ̀ pẹ̀rẹ́, ẹlẹ́hàn ta ni àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní tó bá ọ̀nà fẹ́ fún ìjọba ẹgbọ́n, ọ̀nà fẹ́ fún ìjọba ní ìdaṣẹ́sílẹ̀ ìkìlọ̀ oníkìlọ̀ ọlẹ́sẹ̀ 2. Wọ́n náà máa bẹ̀rẹ̀ ní on the 26 oṣù kẹta tá a wà yìí. Tí ọlọ́pàá bá daṣẹ́lẹ̀, ó láwọn fẹ́ daṣẹ́lẹ̀, wọ́n náà ń sọ fún ìjọba. Ẹgbọ́n àwọn wo níjọba tí bá rẹ̀ executive ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá wa. Wọ́n tún wá, ìjọba gan tó fẹ́ daṣẹ́lẹ̀ fún ìjọba. Tí wọ́n bá daṣẹ́lẹ̀, àwọn wo náà fẹ́ mójútó ọ̀rọ̀ ìlú? Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ìjọba wa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Wọ́n sọ pé ẹ̀yin ìjọba, àwa náà sọ pé ẹ̀yin ìjọba wa, ẹ bá wọn bá wọn sọ̀rọ̀, kọ́ wọ́n daṣẹ́lẹ̀ o. Tó bá daṣẹ́lẹ̀, ìgboro kan. Ó dáa náà, ká tó bọ́ sí tó wá gbẹ̀yìn ẹ̀ lórí ètè léyìí. Ó dá mi lójú pé ẹ̀yin ará ilé, ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé tí ń rò pé ó yẹ kí àwọn ASUU kan ní àwọn padà sẹ́nu iṣẹ́, ṣùgbọ́n látìgbà tán ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì, tán fi ṣe ìkìlọ̀ lóṣù kan fún ìjọba, tẹ́ bá gbàgbé, on the 14, ọjọ́ 14 oṣù kejì, òun ni wọ́n bẹ̀rẹ̀ one month warning strike. Ẹni tó ní ọjọ́ 14 nínú oṣù kẹta, tó túmọ̀ sí pé ó ti póṣù kan gẹ́rẹ́gẹ́ lónìí. Títí di àná a wà nípàdé tátẹ̀ rò pé Sódẹ̀kẹ́ àbí Sódẹ̀kọ́, ẹ̀yẹn ọ̀gá pátápátá tàwọn ASUU, ipò máa ní pẹ̀lú bó ṣe ń lọ yìí o, àwọn òbí ti dá sí i, àwọn traditional rulers ti dá sí i, àwọn ẹlẹ́sìn ti dá sí i, pé ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká padà sẹ́nu iṣẹ́. Wọ́n tàrò pé ó máa jáde lẹ́nu bàbá lánàá nìyẹn, ṣùgbọ́n báyẹn tilẹ̀kùn mọ́rí tó wọ́n ṣe ìpàdé inú ilé tán pé ẹnikẹ́ni sí i, bọ́n ṣe tilẹ̀kùn mọ́rí tó tá a garùn garùn, Ọlọ́run bá ń gbọ́, atẹ́gùn ò gbé jáde, àgbọ̀n kankan agarùn títí afetí afetílé ẹmọ bẹ́ẹ̀ olófòfò ṣe máa fi sára lẹ̀kùn báyìí, afetí sẹ́nu lẹ̀kùn, afi sójú wíńdò, kankan ò jáde. Nábà tún jáde nígbà tó ń yọjú sí wa, lábá tún gbé gbìgbìgbìgbì, bàbá, kí làbá dé, kí làbá bọ̀, kí nìkan tẹ́ fẹ́ sọ, kí nìkan tẹ́ fẹ́ ṣe? Wọ́n á fún wa gbogbo tó sọnù yàrá. Bàbá ò sọ nǹkan kan, ó kàn ní pé a sì ń tẹ̀síwájú nínú àwọn ìgbésẹ̀ wa, tó bá yá àbọ̀sì. Ẹ wá má gbàgbé ọ̀rọ̀ kan tí ń ṣẹlẹ̀ tán ti ń bu ẹnu àtẹ́lu UTAS àbí UTAS. Ṣé UTAS náà ń pẹ́ àbí kì í ṣe UTAS? Káwọn ọ̀gá mi ní ẹ̀sìn Islam kọ́ mọ́ lọ gbá mi lẹ́nu. UTAS, ìlànà tó máa san owó tó máa fi ṣe autonomous university, tó máa dà, tó máa wà ní òmìnira ara wọn, wọ́n ti ń bẹnu àtẹ́lù pé yóò kùnà. Ẹ wò, lórí ètò yìí, àwọn tó mọ̀ ń pẹ̀ dáadáa, a máa gbìyànjú láti gbé wọn kán wá ṣàlàyé.
Tọ́lọ́pọ̀lọpọ̀ ti fẹ́ máa bú wọn pé àṣejù wọn ti ń pọ̀ jù. Àwọn kan yìí sọ pé bàbá ẹ fọwọ́ wọnú àtọ̀tún àtòsì àti minister for labour minister àti education minister àti ASUU àti àwọn olùkọ́ gangan wípé kán fọwọ́ wọnú, kán ṣàánú. Àwọn tó ń bẹ̀ wọ́n pé kán ṣàánú ju àwọn ta ni? Àwọn ẹlẹ́sìn, àwọn darí ẹ̀sìn, àwọn lọ́balọ́ba, àwọn oníjòyè níjòyè, àwọn tán lówó tán ní fọ̀tán lẹ́ẹ̀kan náà, wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sàn kán ṣàánú àwọn ọmọ yìí. Àdúrà tá à ń gbà náà ni pé gbogbo ìpàdé tí wọ́n bá ń ṣe àti ìpérò àjíròrò tán bá ń ṣe kó mẹ́sì dáadáa jáde, kán ọmọ yìí kán má darúgbó sí yunifásitì kan tó jáde. Ńgbẹ̀lẹ̀ ọmọ tó yẹ kó lọ sáàfù nígbà tó bá máa jáde ńsìn, ọjọ́ orí ẹ̀ ti kọjá NYSC, wọ́n á ní kò ní lọ sáàfù, ó ti kọjá. Kì í sì sọ pé ọmọ ẹni ò fẹ́ lọ sáàfù, kì í ṣe pé ó lòdì sófin o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bá lọ sí yunifásitì, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń wù wọ́n kán lọ ṣe àgùnbánirọ̀, ó máa ń wù wọ́n. Ṣùgbọ́n nígbà tí olùkọ́ daṣẹ́lẹ̀, wọ́n daṣẹ́lẹ̀, nígbà tí wọ́n máa fi ṣe tán, á di pé ọjọ́ orí ẹ̀ ó ti kọjá àwọn tó yẹ kórúkọ wọn tó yẹ kó lọ ṣe àgùnbánirọ̀. Àwọn ọjọ́ orí ẹ̀ ti kọjá, kì í sì ṣẹjọ́ ọmọ, ẹjọ́ ìjọba àtàwọn olùkọ́ yunifásitì náà daṣẹ́lẹ̀ ni. Ètò ìjẹ́ ká wá wo kinní kan, kí ni pàtàkì NYSC, kí ni pàtàkì iṣẹ́ olùkọ́ yunifásitì àti ìjọba tó fi dọ̀rọ̀ pé ẹ tọ́jú iléèwé, ẹ tọ́jú olùkọ́, ẹ tọ́jú kí ló ṣe grant tó máa fi ṣe research university, ẹ yọ̀ǹdẹ̀, ẹ kàn jẹ́ ká máa kówó fún yín, owó àjẹmọ́nú ni o, owó àfẹ̀yìntì ni o, ìgbéga ìfowókún owó olùkọ́, ayé òyọ́ ọmọ. Kí ló dé? Kí ni pàtàkì ẹ̀? Kí wàá tún ló dé tó fi jẹ́ pé ẹ jẹ́ kí àwọn tán lẹ́tọ̀ọ́ sí kínní kó tẹ̀ wọ́n lọ́wọ́? Ẹ á gbìyànjú náà, ara gbèsè á gbégbèsè lọ́tún lọ́sì láti jẹ́ pé tó bá ṣeé ṣe, aṣojú ìjọba àti aṣojú àwọn olùkọ́ wọn á wà pẹ̀lú wa, kán tiẹ̀ wá yànnà náà. Kì í ṣe pé wọ́n fẹ́ ṣojú kojú o, kán wá yànnà náà, kán wá ṣàlàyé fara lé ibi tí bàtà ti ń ta ìkọ̀ọ̀kan wọn lẹ́sẹ̀. A fẹ́ jẹ́ kí wọ́n tiẹ̀ bá wa sọ lédè àbínibí. Ẹ má gbàgbé Kaftan TV, a ní Yorùbá, Aláwùsá, a ní ti Gẹ̀ẹ́sì. Tó bá ṣe é ṣe ká ṣe ta, tó bá ṣe àgbé tí Ìgbò gan wọlé, kán báwọn èèyàn sọ ní èdè tí ó máa yé wa dáadáa. Ṣé mo gbìyànjú? Ó dáa náà. Ẹ jẹ́ kí n délé agbára kí lọ́wọ́ nǹkan tán ní fún wa lọ́hùn. Tí bá padà dé, àwa bẹ̀rẹ̀ sí ń sọ àwọn, àwa mẹ́nuba àwọn kókó kọ̀ọ̀kan, àwọn ìròyìn tó hàn dé. Ìròyìn tó hàn dé pọ̀ o, ṣùgbọ́n àwọn kọ̀ ibi méjì mẹ́ta kan tá a kàn mú pé ká sọ nípa ẹ̀, ká yàn ká nà ń bẹ̀. Á tẹ̀síwájú lórí ètò Ká Sálàyé. Ẹ má gbé kúrò ń bẹ̀ o, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá a bọ̀. Tó ẹ̀yin ará lé, ó dá mi lórí pé ti jẹ̀gbádùn tá a kọ́ fi tó yín létí lábala tàkọ́kọ́. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, a kàn sọ ráńpẹ́ ní wípé ẹ bá ara wí ọ̀bẹ àti àdúrà sọ́lọ́run ọba káwọn iléeṣẹ́ ọlọ́pàá tán ní pé tó bá di ọjọ́ 26 oṣù kẹta yìí, àwọn máa daṣẹ́ sílẹ̀ láti ṣe ìkìlọ̀ fún ìjọba ní fún ọ̀sẹ̀ 2. A sì tún sọ ti àwọn àjọ ASUU tó jẹ́ pé ó pé oṣù kan gẹ́rẹ́gẹ́ lónìí tí wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì olóṣù kan ìkìlọ̀ fún ìjọba. Àti àrẹ tó tọ́ nípa ti àbábọ̀ wa ní ti Ìbàdàn tá a lọ, bàbá wa tán ti gbàdé àfẹnubà lákọ̀ọ́kọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ látàgbà pátápátá, pàápàá jùlọ ojú ìwé wa ìyẹn Facebook Kaftan TV Yorùbá, ó wà ń bẹ̀. Tẹ́ bá tún lọ sórí YouTube, gbogbo ètò pátápátá òun ló wà ń bẹ̀. Ẹ ṣáà tẹ Kaftan TV, wọ́n pẹ́ Ká Sálàyé lẹ fẹ́ wò, #KáSàlàyé, gbogbo ètò àti ṣe sẹ́yìn àti tòní náà ó máa wà ń bẹ̀. Tó bá yẹ pé Instagram náà lọ ní ẹ wà ń bẹ̀. Ẹ̀rọ agbẹ́yẹfò wa ìyẹn Twitter, ẹ máa tweet wa, àwa náà mọ̀ dá yín lóhùn. Yàtọ̀ sí yẹn, ẹ ṣáà máa tẹ̀lé wa, àwa náà tẹ̀lé yín, pàápàá jùlọ lórí YouTube. Ẹ subscribe, tẹ bá subscribe, ẹ wò, ẹ tún tẹ aago àtàlágo tó wà ń bẹ̀. Gbogbo ìgbà tó bá ti ju nǹkan sílẹ̀ báyìí, wọ́n máa sọ fún yín pé nǹkan tuntun ti wà lórí ẹ̀, nǹkan tuntun ti wà lórí ẹ̀. Àti ẹ̀fìgbà kan má ju nǹkan tuntun sórí YouTube wa. Ẹ máa tẹ̀lé wa. Ẹ kò wá ṣeé ṣe káwa náà aráyè tẹ̀lé gbogbo yín, ṣùgbọ́n ká gbogbo ayé máa tẹ̀léra wa papọ̀.
Lẹ́yìn náà, gbogbo a máa tẹ̀lé Ọlọ́run Ọba. Ẹ lè bí mi náà pàdé lórí Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian lórí Instagram àti Facebook. Lára ìròyìn tí akọ́fíbá gbà tá a fẹ́ gbà wọlé tó hàn dé lọ́dọ̀ tiwa, tá a fẹ́ gbà wọlé gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn àti online wa tó ṣe gbé jáde, a fẹ́ kọ́ sọ nípa ti ìjókòó EndSARS. Wọn ti ẹ̀ tí ìjókòó wọn tán, àwọn investigation ni wọ́n jẹ́ Independent Investigation Panel. Ní ọjọ́ Friday tó kọjá, alága wọn ìyẹn retired Major Brigadier General Buba, ó pàṣẹ fún retired Major Brigadier General Buba Marwa pé àwọn fẹ́ rí Abba Kyari ní ìgbẹ́jọ́ àwọn ipò fẹ́ fojú kàn án. Tẹ́ ẹ bá gbàgbé, investigation ṣì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ EndSARS, àwọn ìwàkiwà tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. Wọ́n tó fi ní kí Buba Marwa kó taari ẹ̀ sọ́dọ̀ àwọn, ó ní ṣe pẹ̀lú ẹnìkan tó rojọ́ tó lẹ́yìn tó mẹ́jọ lọ sí ìpàdé yẹn, tó sọ nǹkan tí Abba Kyari fojú òun rí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ yẹn IRT, èyí tí ó jẹ́ pé Abba Kyari ó wà lára àwọn tó wà ń bẹ̀. Ó sọ, ó fẹ̀sùn kàn án. Nígbà tí ọ̀rọ̀ ẹ̀ wá jáde, wọ́n wá sọ fún iléeṣẹ́ ọlọ́pàá pé kán bá wọn taari Abba Kyari sí ọ̀dọ̀ àwọn, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wá sọ pé rárá o, kò sí lọ́dọ̀ àwọn mọ́ o, wípé ọ̀dọ̀ kínní ló wà, NDLEA. Ìyẹn ló fi kan retired Major Brigadier General àbí Buba Marwa pé kí òun ló máa dá padà sọ́dọ̀ wọn, kò sí lọ́dọ̀ àwọn, kò sí ní àkóló àwọn, torí àwọn ti jáwèé fún pé àwọn ẹjọ́ kùdìẹ̀kudiẹ tó ń jẹ́ kó àwọn ti taari ẹ̀ jáde, ipò kò sí láì àkàtà wọn, pé NDLEA ló máa mú wá. Wọ́n wá ní pé àwọn kan kàn sí wọn bẹ́ẹ̀ náà fi wá kàn sí Buba Marwa pé arákùnrin tí wọ́n ń pè ní Abba Kyari yìí, àfẹ́rí lọ́dọ̀ wa, ẹ bá taari ẹ̀ sí wa kó wá jẹ́ ẹjọ́. Ó tún ti máa yà mí lẹ́nu pé ìjọ́ wo ni ẹnu fẹ́ dá láti máa kun àwọn ọlọ́pàá? Kì í ṣe pé gbogbo wọn tó ń ṣiṣẹ́ ọlọ́pàá ẹni wọn ò dáa o, àwọn tó dá wà nù wọn o, ṣùgbọ́n mo mọ̀ pé bóyá ń gbà kan àwọn tí wọ́n dá bóyá ń jẹ́ bíi 10%, kó jẹ́ pé àwọn tán dá wọ́n jẹ́ 90%, ìdá 90% ló dáa, tó yẹ pé ìdá 10 péré ni ò dáa nínú 100. Ṣùgbọ́n bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù, tí ìwà jẹbánu tó ń gbilẹ̀ tó ń gbilẹ̀, ó wá dàbí pé àwọn bíi 10 ló wá dàbí pé wọ́n dáa, ìdá 10 ló wá dánù dọ́gọ́rùn-ún. Ẹ̀ kọ́lọ́ ń ṣàánú wa ni, torí àwọn tó Abba Kyari, tẹ́ bá gbàgbé, ó dà pé ipò tó dìmú, ipò tó lágbára nínú iṣẹ́ ọlọ́pàá, ó dẹ̀ ń fi ipò yìí, ó fi ń ba nǹkan jẹ́, ó fi ń ní àwọn èèyàn lára. Kí wá ṣòun nìkan, pẹ̀lú àwọn èèyàn tó jọ kó papọ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé aṣọ lórí ètò yìí pé èèyàn kan kì í jáwàdé o, igi kan kò ṣeé ṣe kó dágbó ṣe. Awo Abba Kyari àbí Oṣomi ẹ̀ náà, ó máa ní alátìlẹyìn àwọn kan nú pé ìwọ ṣá máa nìṣó ní tó bá ti gbà máa mú wá, tó bá ti fẹ́ mú ẹ báyìí, àmọ́ bá ṣe máa yí ẹjọ́ po. Ẹni tó ta fà sókè tó yí do borí, bọ́ba yóò bá rí ẹ, tọ̀run máa ń wú ẹ. Wọ́n tó wá sọ pé àtakóró kan kò lè ta wọnú àdó kó tó wá kó gbogbo ọmọ ẹ̀ kó kó wọbẹ̀, àfi ẹni tó bá jẹ́ pé ẹni tó fi ṣe àdó tiẹ̀ Ọlọ́run Ọba, ìyẹn nìkan ló òun àti àwọn ọmọ àtẹbí àti gbogbo ẹ̀, torí ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe gbámú òun lọ́lọ́run Ọba. Ẹni tó bá lè ṣiṣẹ́ láabi kò lè sá sábẹ́ Ọlọ́run, abẹ́ mi ló máa sá sí. Ìyẹn ní ti Abba Kyari, wọ́n ti ní kán taari ẹ̀ sọ́dọ̀ àwọn kó tó wá tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ ẹ̀. Eléyìí ló máa mú mi lọ sí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó nípa kíni implication of parking policy in Lagos State, ìtumọ̀ pípa ìlànà ìgbé ọkọ̀ sí ní ìpínlẹ̀ Èkó. Lóòrèkóòrè ní gbogbo ìgbà, kò sẹ́ni náà tó bá wá sí Èkó tí ò gbé Èkó rí, ṣùgbọ́n kàn máa ń wá lẹ́kọ̀ọ̀kan. Tó bá ti dé Èkó, á mọ̀ pé Èkó ló ń dé. Nípa kíni súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, ó máa kí káàbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n ti ń gbé ní àwọn ìpínlẹ̀ bíi tó kọjá Ìbàdàn lọ sókè lọ́hùn, lọ sí ọ̀tún ní òsì ní àlàáfíà ní gbogbo ẹ̀, wọn ò fẹ́ pẹ́ lẹ́kọ̀ọ́ rárá tó bá wá, nítorí wọ́n á ní wàhálà ọkọ̀ wíwọ̀.
Ó pọ̀. Mo ti ẹ̀gbọ́n gbà kan, arókè ọ̀yà kan, Haúsá kan, ó ní òun wá sí Nàìjíríà tí mò ń sọ, òun wá sí Èkó, Nàìjíríà náà ló wá, Èkó náà ní Nàìjíríà. Ńgbà yẹn mò ń ṣe àgùnbánirọ̀ mi ní ìlú Àbújá ńgbà náà, a lọ fún orientation wọn bẹ̀ lọ́wọ́ ní òun wá sẹ́kọ̀ọ́, ó ní mọ́tò kan wà lẹ́kọ̀ọ́, kò yé òun bẹ́yìn tẹ́ wà lẹ́kọ̀ọ́ ṣe ń bẹ́ẹ̀ ṣe ń kẹsẹ̀ járí lórí ẹ̀. A ní mọ́tò kọ́tẹ́ àwọn yẹn máa pé irú mọ́tò ni àwa tá wà lẹ́kọ̀ọ́ àti mọ́tò a ní ṣé mọ́ọ̀lù ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Ó lè máa sáré wọ mọ́ọ̀lù ẹ̀ ni, ẹ tún máa sáré bọ́ọ̀lẹ̀ ni. Ó láàánú ṣeun nígbà tó wà mẹ́, ó lóun ò lè gbé lẹ́kọ̀ọ́. Kíákíá kò lójọ́ 3, ó padà sí Àbújá ni tó ti wá. Wọn ni àwọn táwa wà ń bẹ́ẹ̀ nǹkan, ó ló ti mẹ́yìn lára oníṣẹ́ bẹ́ẹ̀ lẹ wà ìdí kankan. Níta sọ ni pé ìjọba ìpínlẹ̀ Èkó báyìí wọ́n á gbé ìgbésẹ̀ pé ọ̀rọ̀ parking slot, I mean parking policy, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó wọ́n ní àwọn fẹ́ kán bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá. Ẹni pé Lagos State House of Assembly ó ní kán gbé ìgbésẹ̀ kíákíá lórí ẹ̀. Àwọn wo ló ń sọ fún pé kán gbé ìgbésẹ̀ kíákíá? Ilé-iṣẹ́ kan lábẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó tó ń pè ní Lagos State Parking Authority, wọ́n ní pé kán gbé ìgbésẹ̀ ní kíákíá. Gbogbo àwọn parking gáràjì wa, ibi tí wọ́n lè máa gbọ́kọ̀ sí, tí wọ́n lè máa pa ọkọ̀ mọ́ sí, ipe kan lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, kán lè dín súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kù nípínlẹ̀ Èkó. Ká sòótọ́ ọ̀rọ̀, gbogbo àlá máa ń sọ, kò síbi tá a fẹ́ rìn sí lẹ́kọ̀ọ́ yìí tẹ́ ẹ̀ ní kọ́ sí súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀. Tí n bá fẹ́ jáde lé láàárọ̀ báyìí, màá máa ka sáàmù ni, Olúwa lolùṣọ́ àgùntàn mi. Yàtọ̀ sí yẹn, màá ní pé alábùkún ni fún èmi náà. Yàtọ̀ sí yẹn, màá tún ní Olúwa ọba àwọn ọba, bí mo ṣe ṣe yáǹyára, ràn mí lọ fún yáǹyásẹ̀, má jẹ́ ń pẹ́ débi iṣẹ́ o, ṣàánú mi. Kò sí ni bọ́lọ́kadà bá gbé síwájú yín, oníkẹ̀kẹ́ nàpẹ́pọ̀ á gbé sí. Bẹ́ẹ̀ làwọn onídàáfọ́ wọn gbẹ̀yìn àtàwọn kórópè wọn wá ń dúró bus stop. Àwọn èèyàn táwọn wọ mọ́tò náà ń kọ́, ibi tí ìjọba ò fi ibùdókọ̀ ọkọ̀ sí, ibẹ̀ náà ti máa láwọn fẹ́ bọ́lẹ̀. Ṣé wàá fẹ́ bá wọn wí ni? Torí tó bá fẹ́ jáde ńlé, tó bá fẹ́ wọ mọ́tò náà, ibẹ̀ náà máa dúró sí. Àwọn onímọ́tò àdúró gbèrò ńbẹ̀, ṣùgbọ́n kán wá jẹ́ èrò ńbẹ̀, wọn ò ní fẹ́ já èrò, ṣùgbọ́n tó bá rérò wọ́n fẹ́ já. Bẹ́ẹ̀ sì ni òfin ìjọba kò ní kí mọ́tò máa gbèrò àbí kó máa já èrò ńbẹ̀. Ẹlòmíì tó fẹ́ sọ pé kí mọ́tò gbé òun wọ inú pálọ̀ òun kó ń fi bọ́lẹ̀. Àwọn èèyàn ò fẹ́ rìn mọ́, kò sí tó ń jẹ́ exercise. Hey, kọ́lọ̀ ń ṣàánú wa ni. Ní báyìí o, Chairman House Committee on Transportation, Honourable Tèmítọ́pẹ́ Adéwálé, ó ní pé ó fi tó àwa oníròyìn létí, ló fi ń sọ fún wa pé tí wọ́n bá gbé ìgbésẹ̀ yìí ní kíákíá, ó ṣeé ṣe kí gbogbo ojú pópó tó máa ń lọ́pọ̀. Èyí tẹ́ bá ń lọ sí, tẹ́ bá ń bọ̀ láti ibo náà, láti Ṣàngó lọ sí Èkó, bóyá Òṣòdì àbí Ìkẹjà, ṣe rí ojú ọ̀nà yẹn, kò sí tí ó fararọ. Àwọn tó bá tún bọ̀ láti bóyá Bágà náà, àwọn tó ń gbé Lagos Extension, àwọn tí máa ń pè, ẹ̀yìn tí máa ń pè ní Lagos Extension, tẹ́ wá ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, tẹ́ bá fẹ́ wọnú Èkó wá, bóyá àwọn bọ̀ láti àwọn extension, bóyá Láwùsá ló ti ń ṣiṣẹ́ ni o, bóyá LTV àbí nǹkan ni, àbí Victoria Island ló ń lọ. Ilé túmọ̀ sí pé àwọn kan tán ní pé Èkó kì í sùn, wọn ò parọ́ o. Ẹni tó wọlé láago 12 òru, aago 4 ó tún ti bọ́ sí títì, torí kí ni? Kò fẹ́ bọ́ sínú súnkẹrẹ fàkẹrẹ. Èmi tẹ̀ máa dúró, máa dúró tì í ni wọ́n lọ bí kankan. Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ ilé ní kíákíá, ó ṣeé ṣe kí àwọn tó máa ń da títì rú, ojú pópó rú, ó ṣeé ṣe kí wọ́n wá wọ́ ẹ̀ bọ́lẹ̀, kán má ṣe mọ́. Wá ló ṣeé ṣe ni o. Ṣe àpò òfin Nàìjíríà, ọ̀sẹ̀ 2 náà ló fi múlẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 báyìí, wọ́n á ti rí lásán kan tẹ́ ń sọ ní tọ́nà fẹ́ dìbò, wọ́n ti fà wọ́n lẹ̀kọ́ máa ṣe tàwọn. Àwọn ní ọkọ̀ akérò ló sọ bẹ́ẹ̀ fún mi o. Ó ní kíni àwọn sì ń yọ ọ̀sìn tó bá ti parí ìbò 2023, ìgbà náà máa ní new sheriff is in town, kó yá ṣe dáadáa, kó jẹ́rìí ààrẹ. Ẹ jẹ́ ká lè lágbára tó bá padà dé, another sheriff á tún tẹ̀síwájú lórí ètò Ká Sálàyé. Ẹ má gbé kúrò bẹ́ẹ̀, Ká Sálàyé sì ń tẹ̀síwájú, ẹ má bá a bọ̀. Tó kọ́lá ń ṣàánú wa, ẹni tó máa kú á dàgbà.
Kíni kan máa ń kọ mí lóminú ní gbogbo ìgbà pé kí ló dé tí ikú ọ̀dọ́ fi wọ́pọ̀ láyé òde òní? Bóyá àtilé ni ikú ọ̀dọ́ tó ń wọ́pọ̀ ló ti ń wá, àbí ìlú tá a wà, agbègbè tá a wà, àwùjọ tá a wà, tàbí a fẹ́ sọ pé bóyá Ọlọ́run ọba ló kàn déédéé bínú ìpè kan fún wọn lẹ̀. Èèyàn kan ti ń sọ bí àwàdà bí àwàdà, ó ní torí ń gbà yẹ tán jagun Biafra wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí tó ṣòfò àtìgbà tán jagun World War, bóyá tó yẹ kó lò bóyá 100 years tán kú at the age of 50, àbí tán lò 60 years tó yẹ kó lò 100 years tán kú at the age of 60, àbí tó yẹ kó lò 100 years tán kú at the age of 30, àbí tó yẹ kó lò 100 years tán kú at the age of 70, wípé wọ́n wá padà wá parí ọdún tí wọ́n jẹ́ kán parí, iná fi wọ́ ikú ọ̀dọ́ fi wọ́pọ̀ báyìí. Eléyìí ló mú wa lọ sí ìpínlẹ̀ Akwa Ibom, níbi tí àwọn ọmọ kéékèèké yìí, kọ́ ló ń ṣàánú wa, tí wọ́n ti gún ọmọ kéékèèké tó ń ṣẹgbẹ́ òkùnkùn, wọ́n gún ọmọ SS2 kan pa. Ọlọ́pàá wa ti iléeṣẹ́ náà, ó ti iléèwé náà. Kí ni nǹkan tí ó lè fà á tí ọ̀dọ́ ọmọ SS2, ṣọ́dọ̀ láti ẹ̀ máa pè é ní, wọ́n kéré, wọ́n ti kéré jù, wọ́n àti pé 16 years, SS2, tó fi di pé wọ́n ṣe ẹgbẹ́ òkùnkùn, wọ́n wá ń gúnra wọn pa, wọ́n gún kan nù ra wọn tó fi kú? Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom. Kọ́lọ̀ ń ṣàánú wa. Nígbà tí mo gbọ́ eléyìí, mo ní à kò wá síbi tẹ́gbẹ́ òkùnkùn wá sí wọn. Nígbà táwa kéré lọ́hùn, wọ́n tá a máa ní pé tá a máa gbọ́ pé ẹgbẹ́ òkùnkùn, a máa ní kí wọ́n pè lẹ́gbẹ́ òkùnkùn. Nígbà tó máa sọ wọ́n lórúkọ, wọ́n ní pé yunifásitì náà wà. Ṣùgbọ́n sìn àwọn tán tiẹ̀ sí nílé ìwé rárá, ọ̀gán ti wọ̀ primary school, àwọn tó ń ṣiṣẹ́, tó ń kọ́ṣẹ́ ládùúgbò. Lẹ́yìn ìyàbá gbàgbé nípínlẹ̀ Èkó ńgbà kan, àwọn kan gbòde kan, wọ́n pera wọn ní Àwáwà, àwọn kan pera wọn ní Bàdó nípínlẹ̀ Èkó. Èyí tó ṣẹlẹ̀ ìpínlẹ̀ Akwa Ibom ló ti ṣẹlẹ̀, níbi tí àwọn ẹgbẹ́ òkùnkùn níléèwé Grammar School, community grammar school yẹn tán ti gúnra wọn pa. Ìyẹn ṣáà kú. Àwọn ilé ẹ̀kọ́ wa ní pé kí ìjọba kó ti ilé, àwọn ọlọ́pàá ti ilé ìwé yẹn pa. Àwọn ìjọba náà wá gbégbèsè. Ó yẹ kí wọ́n pe àwọn òbí. Yẹ kó mo sọ, mo ní kí nìdí tí ikú ọ̀dọ́ fi wọ́pọ̀? Ṣé ẹjọ́ òbí ni, àbí bóyá Ọlọ́run ló kàn déédéé sọ pé ẹ jẹ́ n fi wọ́n lẹ̀ fún iyì ríra nítorí wọ́n kọ̀ láti sún mímí Ọlọ́run ọba? Bóyá torí ẹ̀ ni a lè sọ. Tó bá yẹ pé torí ẹ̀ náà ni, ẹ jẹ́ ká gbìyànjú ká padà sọ́dọ̀ ẹlẹ́dàá wa, kí àwọn òbí ká máa kọ́ ọmọ wa, ká máa tọ́ ọmọ wa, káyé má fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣe òṣèlú, káyé má fi ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ṣe òṣèlú. Ọmọ tó bá yẹ ká kọ́, ẹ jẹ́ ká kọ́. Yorùbá má dùn lédè o, Yorùbá má ní àṣà o. Wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ǹjẹ́ irú ẹ̀ṣọ́ wo lọmọ yín ń kó láti lè lòde báyìí? Ìyẹn kó máa jẹ́ ọ̀rọ̀ ẹ̀yin àgbà, ká máa rò láàrin ara wa pé ṣé mi ń kọ́ àwọn ọmọ mi bó ṣe yẹ kí n kọ́ wọn? Àwọn ọmọ tó ń gúnra wọn pa yìí, ilé kan náà ti jáde o, wọ́n ló bí o, èèyàn kan ló bí wọn. Tó bá pé ìyá àti bàbá wọn tiẹ̀ ti kú, àwọn alágbàtọ́ wọn, kí ni nǹkan tí wọ́n ń ṣe? Ojú ọ̀nà fi ń wò. Ẹ̀yìn alábàágbé wọn náà, kí ni nǹkan tí ẹ ń ṣe tí ẹ fi ń wò? Bóyá ìwé pé kò kú sí nǹkan tó kàn mí, tó bá yá ayíyá, inú òfin inú òlà lọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà sí. Ọmọ pàǹdọ̀rọ̀ tó ló ń dàgbà inú òfin inú òlà nígbà náà, wọ́n lẹ́kọ̀ọ́ o, wọ́n gbọ́n o. Àwọn ọmọ pàǹdọ̀rọ̀ ayé òsì náà ní pé inú òfin inú òlà náà ń dàgbà sí, wọn ò ní ẹ̀kọ́ kankan, wọn ò lè pọ̀ lójú. Ṣé ọmọ tó tẹ lọ dènà dé tíṣà tán na tíṣà tán na olùkọ́ ẹ́? Ó dáa náà, ẹ jẹ́ ká máa wò ó ṣe fúnra ara wa ní gbogbo ìgbà. Tó bá yẹ pé tòótọ́ náà ni Ọlọ́run bínú sí wa, Ọlọ́run ní pé gbogbo àwọn tí ó bá ronú pìwàdà ní tòótọ́, òun máa dáríjì wọn. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ẹlẹ́dàá wa. A níbòmíì, kò sẹ́lòmíì tá fẹ́ ké sí, kò síbòmíì tá fẹ́ yà sí ju pé ká padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá wa. Ní ti abala ti àwọn kókó kọ̀ọ̀kan nínú ìwé ìròyìn tá a sọ fún yín yìí, á ní díẹ̀ tó nù nǹkan ní nǹkan mi bá sọ jù báyìí lọ, ṣùgbọ́n àkókò bá mi ṣọ̀rẹ́ yẹn kìíní èkejì ńgbà ń bá sọ gbogbo ẹ̀ kalẹ̀ fún yín. Ẹ dákun torí Ọlọ́run, báwo làwọn tán tẹ̀wé ìròyìn ṣe fẹ́ tà?
Ìyẹn la fi ní pé ká ra sọ ní ṣókí ṣókí ṣókí. Tẹ́ bá fẹ́ mọ orúkọ iléèwé tó ti ṣẹlẹ̀, orúkọ ọmọ tó ṣẹlẹ̀ sí, kọmíṣánná education tó ti iléèwé pa, tẹ́ bá fẹ́ mọ ọlọ́pàá tó ní pé kán tibẹ̀ pa, ẹ lọ ra àwọn ìwé ìròyìn kẹ́ẹ̀ka lákàgbádùn bẹ́ẹ̀ àti fi yan yín létí. Ẹ̀yin náà lọ kà lákàgbádùn, kẹ́kọ̀ọ́ àkọsílẹ̀, kẹ́yìn náà kẹ́kọ̀ọ́ èyí tó yè kooro láti bẹ̀. Ẹ jẹ́ kí n délé agbára. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù báyìí, ó ti ń di nǹkan mi o. Tí n bá ní kí n kọ́ sọ ìtàn kínní fún yín ní ráńpẹ́, á yà yín lẹ́nu. À ń sọ nípa àrùn ibà Lassa fever. Ẹ́ àrùn ibà Lassa fever, ó ti pé 50 years tó dẹ̀ tó ti ń ṣọṣẹ́ tán tí ì rí ojútùú sí. Ṣùgbọ́n báyìí, ẹ fọkàn balẹ̀. Àlejò mi, wọ́n ti jẹ́ àlejò wa ń gbà kan rí, nítorí náà mi ní pé wọn lálejò lónìí lórí ètò. Wọn ń ṣàlejò mọ́, onílé làwọn náà. Àjọ máa fẹ̀gbẹ́ wọ, a máa kẹ́gbẹ́ kẹ́gbẹ́ wọlé, a máa fẹ̀gbẹ́ kẹ́gbẹ́ wọlé báyìí sórí ètò ní lónìí ọjọ́ ajé. Ẹ wá gbé kúrò níbi a fẹ́ sọ̀rọ̀ nípa àrùn ibà Lassa fever. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé nǹkan sọ pé rọ́ ni, kò rí bẹ́ẹ̀. A máa mọ̀ lónìí bóyá tòótọ́ ni, bóyá rọ́ ni. Àrùn yìí, a fẹ́ sọ nípa pé kí ni nǹkan tó ń fà á, ọ̀nà wo la fi lè dẹ́kun ẹ̀. Ṣé dìgbà tó bá ṣẹlẹ̀ káyẹ̀ máa dẹ́kun ni, káyẹ̀ máa wójútùú, àbí kó tó ṣẹlẹ̀ rárá? Ìyẹn la fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Tí a bá padà dé láti ilé agbára, ẹ máa bá wa bọ̀. Ẹ mo yẹ sọ fún yín, mo ní pé èèyàn tí àjọ máa pẹ̀kẹ́ lu ta fẹ́ sọ̀rọ̀ lé lórí lábala eléyìí, wọ́n ń ṣàlejò mọ́, wọ́n ti di òdú tán, kì í ṣàìmọ̀fó lóko. Nǹkan kan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nígbà tí ó kọ wá lóminú débi pé mo lọ sí ìwé, mo padà sí láìbírì. Kí n tó tẹ̀síwájú lára nǹkan tí mo ìwádìí mi, ẹ jẹ́ kí n kọ́ fojú àlejò mi kọ́kọ́ kí wọ́n káàsán. Ẹ rí i pé wọ́n ń ṣàlejò, mo kàn tó sọ pé wọ́n rán yín létí ni wọ́n ń ṣàlejò. Ẹ jẹ́ kán kí yín káàsán, kán dẹ̀ dárúkọ wọn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Bàbá, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Sálàyé.
Ẹ kú ilé, torí ẹ sọ pé mò ń ṣe àlejò.
Ẹ ń ṣàlejò.
Òdú òṣàlejò mọ̀ fún olóko. Mo kí gbogbo àwa ará ilé tó ń gbọ́ wa ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé pé ẹ kú àsán. Orúkọ mi ní Ọmọọba Táíwò Adébámílé Shefiudeen Awonuga. Èmi ní ààrẹ gbogbo wọléwọlé ní ìpínlẹ̀ Èkó. Èmi náà tún ní ààrẹ gbogbo àwọn wọléwọlé fún West African Postgraduate College of Environmental Health. So, mo kí yín kú ilé o.
Ṣe rí i pé ẹni tó mojú Ògún tó mojú òbí àbí tó mojú Ògún ló ń pa bìnírè. Ṣe ti rí báyìí pé mo ta fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó ní ń pè ní àrùn kan tó ń pè ní Lassa fever. Ẹ gbọ́, kọ́lọ̀ ìṣàánú wa. Àti gbọ́n pa typhoid, àti gbọ́n pa èwo tún níná, àti gbọ́ Lassa fever. Nígbà tí ọ̀rọ̀ ẹ̀kọ́ ń jáde, wọn ni èwo tó ń pè ní Lassa fever. Ọlọ́run máa ṣàánú wa. Ibo ló ti tàn wá? Tí a bá gbàgbé abala tá a lò kọjá, mo bèrè kinní kan pé pẹ̀lú tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àti lágbàńlá yìí, kí ló dé tí ikú ọ̀dọ́ fi wọ́pọ̀? Ìyẹn ló yẹ pé ẹ wà lára nǹkan tá à ń kọ́ mi lórí lórí. Kí ló ń pè ní Lassa fever? Ibo ló ti tàn wá? Bàbá, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ náà. Ibo ló ti tàn wá?
Ẹ ṣe, olóòtú. Lassa fever jẹ́ àrùn kan tó bẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní 1969.
1969.
Ìlú tí ó ti bẹ̀rẹ̀ ní à ń pè ní Borno State. So wọ́n á sọ orúkọ abúlé yẹn ní Lassa Village.
Orúkọ abúlé yẹn gangan ní Lassa.
Lassa Village. Now, nínú ẹ̀, àrùn Lassa fever yìí, Yorùbá máa ń pè ní ibà ọ̀rẹ̀rẹ̀.
Ibà ọ̀rẹ̀rẹ̀.
Ni Yorùbá ń pè é. So ibà ọ̀rẹ̀rẹ̀ yìí jẹ́ ibà tí ó jẹ́ pé kò ń déédéé ṣẹ̀, ṣùgbọ́n tí eku, ibi tí eku kan wà, eku kan wà tá à ń pè ní òyìnbó ẹ̀, à ń pè ní mastomys, àbí à ń pè ní multimammate rat.
Multimammate rat.
Multimammate rat. Àwọn oní ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n pè ní Mastomys natalensis. Ṣùgbọ́n ní Yorùbá, Èmi á sọ pé eku tó ní ọmú rẹpẹtẹ ní àyà ni, torí ọmú tó wà láyẹ̀ ó pọ̀, àtakọ àtabò ẹ̀ lè mọ̀ pé akọlélẹ̀ abolélẹ̀, Torí gbogbo wọn ló ní ọmú rẹpẹtẹ ní àyà.
Àbábo ni.
So eku yìí, bó ṣe ń gbé Lassa fever ni pé Lassa fever ń dédé múyàn o. Eku yìí ni nǹkan tá à ń pè ní ẹni tó wà láàrin méjì.
Agbódegbà.
Agbódegbà. Lassa fever, virus ni, kòkòrò là ń pè, kòkòrò ẹ̀ là ń pè ní virus yẹn. Kòkòrò yẹn burú, ó dàbí kòkòrò HIV ni. Kòkòrò yẹn dàbí kòkòrò coronavirus, ó dàbí kòkòrò Ebola virus. Bẹ́ẹ̀ ni kòkòrò ibà ọ̀rẹ́rẹ́ yìí, Lassa fever yìí, bẹ́ẹ̀ náà lè ṣe jẹ́. Tí eku bá ní contact pẹ̀lú virus yìí, eku ló máa gbé virus yẹn, ló máa gbé sára.
Kì í ṣe páre kù yẹn gangan ló wà.
Kò ń ṣe ara eku yẹn ló wà. Eku yẹn máa, tó bá rí virus, tó bá ti gbé sí, tó bá ti wọnú ara eku yẹn, eku yẹn nínú ìgbẹ́, ìgbọ̀nsẹ̀ tó ń ṣe, nínú ìtọ̀ tó ń tọ̀ ni ó ti máa kó ran àwọn èèyàn, àbí kẹ̀ tó fi ẹnu lọ gbé oúnjẹ wa ní kíṣìnì tá a mọ̀, àbí ibi tó oúnjẹ bá wà, bó jẹ́ inú ọjà, bóyá ó gbé fi ẹnu gbé oúnjẹ yẹn, á ti tú virus yẹn sínú ẹ̀. Bó jẹ́ pé ó ṣe gbọ̀nsẹ̀ sí, á ti tú virus yẹn síbẹ̀. Bó jẹ́ ó tọ̀ sí ni, virus yẹn ti wà nù ìtọ̀ yẹn. So òun tá a bá mọ̀, tá a ò bá mọ̀, àwa gbé oúnjẹ yẹn, àgbéjẹ. Bí àrùn ṣe mú àwọn èèyàn, àwọn ènìyàn nìyẹn. Ṣùgbọ́n kí la máa fi mọ̀ pé àrùn ibà ọ̀rẹ́rẹ́ yìí ti mú wa, Lassa fever yìí? Ẹni tó bá ti mú, láàárín ọjọ́ 6 sí ọjọ́ 21, ó máa rí àpẹẹrẹ.
6 to 21 days.
6 to 21 days, á ti máa rí àpẹẹrẹ, nǹkan tá à ń pè ní sign and symptom. Kí làwọn àpẹẹrẹ yìí? Kò ní lè mí dáadáa, mímí á di nǹkan ìnira fún A máa wúkọ́, kò ní lè gbé nǹkan mì dáadáa, ọ̀nà ọ̀fun níbi tí oúnjẹ ń gbà àti atẹ́gùn, ó máa wú.
Tipátipá.
Gbogbo èrìgì wa, ẹ̀jẹ̀ á máa yọ ńbẹ̀, á máa bleed. Ojú á máa yọ ẹ̀jẹ̀, á máa bleed láti ojú.
Ìgbà kan náà gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ àbí wọ́n máa jáde ńkọ̀ọ̀kan?
Ó máa jáde. Ó dẹ̀ lè jáde pọ̀.
21 days yẹn.
Láàrin 21 days yẹn. So ìgbà míì, ẹ̀jẹ̀ yẹn máa jáde láti inú etí wa. So òun ni ó ṣe jẹ́ pé àìsàn yìí ó ní ewu púpọ̀. Ibẹ̀ ààrẹ wa náà máa gbóná, a máa wúkọ́, gbogbo àwọn àmì tá a máa rí tá a bá ti ní ibà ọ̀rẹ́rẹ́ tá à ń pè ní Lassa fever ni. Tí a bá rí ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe, a máa ń sọ fún wọn kán tètè lọ sí ilé ìwòsàn tó wà nítòsí wọn.
Kẹ́ tó tẹ̀síwájú, ṣé ẹni tó bá ṣé ó lè ràn yàn míì tó bá ti wà lára èèyàn?
Tó bá wà lára èèyàn,
ẹni tó bá fọwọ́ kàn náà lè kó.
Ó ní bó ṣe ń kó. Kò ń ṣe pé bóyá kí ẹ̀ fara kàn yàn, ṣùgbọ́n ẹni tí ó jẹ́ pé ó ní egbò lára, tí ẹ̀jẹ̀ yẹn bá kàn lára, ó lè kó. Ẹni tí ó ní tó bá gbé ẹnu sí ẹni tí ò ó lè ní.
kiss kiss ara wọn.
Ẹni tó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó ní fluid wọn tó bá omi ara wọn tó bá kanra wọn, wọ́n lè ní.
Kanra wọn. Yàtọ̀ sí làágùn, ẹ̀jẹ̀ nìkan.
Yàtọ̀ sí Ẹ̀jẹ̀ àti itọ́ àti àbáṣepọ̀.
tọ́ Ìbáṣepọ̀.
A lè ní. Ẹ ṣe, olóòtú. Tí ẹni tó bá ti rí àwọn àmì tá à ń sọ yìí, a máa ń sọ fún wọn kán lọ sí ilé ìwòsàn tó súnmọ́ wọn fún ìtọ́jú. Ní ilé ìwòsàn yìí náà, àwọn tó máa tọ́jú wọn àti ẹni bí ará ilé àbí olùbágbé wọn tó bá tẹ̀lé wọn lọ, wọ́n gbọ́dọ̀ máa fi ìbomú wọn sí àtojú ní òrèkóòrè.
Àtọ́jú.
Nítorí ó tí ẹ̀jẹ̀ yẹn, atẹ́gùn kíní bá fẹ́ sí ojú wọn náà,
Atẹ́gùn bá fẹ́ sí wọn ló
ó lè wọ́n lè gbé. So ní ìdí èyí, a máa ń sọ fún wọn pé ẹni tó bá ti ní tán ti mọ̀, kán máa sọ pé kò sí nǹkan tó ṣe é.
Ó dàbí Ebola náà ni.
Bẹ́ẹ̀ ni, òun àti Ebola wọn fẹ́ pẹ́ra wọn, ṣùgbọ́n Lassa fever, eku ló ń fà á. Ní ibẹ̀, ní ibi tá a sọ dé yẹn, níbo ni ó tún kù ká lọ? Lassa fever, ibà ọ̀rẹ́rẹ́ yìí, ó jẹ́ ibà tó yẹ pé tí ó bá ti mú ènìyàn, onítọ̀hún á máa bì.
Ó tún fèébì kún.
Á máa yàgbẹ́.
Kọ́lẹ́rà.
Nínú ìgbẹ́ yẹn àti èébì yẹn náà, ẹ máa máa rí ẹ̀jẹ̀ nínú ẹ̀. Ẹ máa máa rí ẹ̀jẹ̀ nínú èébì yẹn, ẹ máa máa rí nínú ìgbẹ́ yẹn, because a sọ síwájú pé ẹni tó bá ní, ó máa ń cause bleeding. So gbogbo orú eléyìí lẹ máa máa rí nínú ìgbọ̀nsẹ̀ àti èébì ẹni tó bá ní Lassa fever, ibà ọ̀rẹ́rẹ́.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ ẹ̀, wọ́n ti ṣàlàyé tó ń pè láyé tó pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Wọ́n ti ṣàlàyé pé ohun tó ń pè ní ibà ọ̀rẹ́rẹ́, Lassa fever.
Ọ̀rẹ́rẹ́.
Wọ́n dẹ̀ ní ìpínlẹ̀ Borno ló ti kọ́ bẹ̀rẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, ní Lassa village.
lókè ọ̀yà Lọ́hùn, Lassa village, ìlú kan ló ń jẹ́ Lassa. Ó wá torí pé ohun tó ń ṣẹlẹ̀, wọ́n fi pè ní Lassa fever. Orúkọ gidi náà máa mọ orúkọ wa sí, wọn ò ní fi nǹkan burúkú pé orúkọ wa mọ́ra wọn. Ẹ jẹ́ ká wá lọ báyìí. Ọ̀nà wo lèèyàn lè gbà àti sọ bẹ́ẹ̀ ṣe lè kó wípé nípasẹ̀ oúnjẹ, àbí pé ẹni tó ti ní i, tí ẹni tó bá fẹ́ tọ́jú ẹ̀ ní o, kó rí dájú pé òun ń ṣe ààbò, ó wọ ìbọ̀wọ́,
Ó wọ̀, ó ń fọwọ́ ẹ̀ gbogbo ó wọ̀ bọ̀wọ́, ó ń fi nǹkan sí imú ẹ̀, ó bojú ẹ̀, ó ń lo mask.
àtojú, bóyá glasses ló ń lò.
Ó ń lo mask.
Pé láti sọ yẹn, ká wá wò báyìí pé ẹni tó ti ní tó ń gba ìtọ́jú lọ́wọ́, àti mọ̀ pé bóyá a máa sọ pé careless ni, àbí kò hàn lámòjútó dáadáa. Ọ̀nà wo la fi lè dẹ́kun ẹ̀, la fi lè dènà ẹ̀ ní ara tiwa kó má bàa mú wa? Ìyẹn kínní. Ìkejì, ní agbègbè wa, ọ̀nà wo la fi lè dẹ́kun ẹ̀?
Ẹ ṣé, olóòtú. Mo sọ síwájú tẹ́lẹ̀ pé ìlú kan tó ń jẹ́ Lassa village ní ilẹ̀ Borno ló ti bẹ̀rẹ̀.
Ó jìnnà, ó jìnnà sọ́dọ̀ wa bí.
Ṣùgbọ́n ó ti káàkiri orílẹ̀-èdè márùn-ún ní ilẹ̀ adúláwọ̀. Ó ti wà ní Liberia, ó ti wà ní Sierra Leone, Guinea àti Nàìjíríà náà fúnra rẹ̀.
Nàìjíríà bíbẹ̀ ni mo tẹ̀ pẹ́ fẹ́ sọ ni wípé Borno jìn sí ọ̀dọ̀ wa ń bì.
And ẹni tó kọ́kọ́ kó kínní yìí, àwọn olùtọ́jú nọ́ọ̀sì méjì tó jẹ́ olùtọ́jú àwọn tá à ń pè ní missionary nurse ni wọ́n làwọn tó kọ́kọ́ kó kínní yìí ní Borno ńgbà yẹn. So ní àti dẹ́kun ẹ̀, gẹ́gẹ́ bí ìbéèrè yín, ọ̀nà wo la lè gbà láti dẹ́kun kínní yìí kó má mú wa, kó má mú ará àdúgbò wa, àbí kí ni ìṣe nǹkan tá lè ṣe Agbègbè wa kó má débẹ̀.
ẹlòmíì kó má dágbègbè wa.
Ìkíní, tí a bá ti mọ nǹkan tó ń fa Lassa fever,
Tàbá ti ibi tó ti ṣẹ̀ wá, látara èkúté ni.
tá ti mọ nǹkan tó ń Èkúté.
Èkúté ọlọ́mú púpọ̀.
Pọ̀ ọlọ́mú púpọ̀, tá ti mọ̀ yẹn, àti dẹ́kun nǹkan tó ń pè Lassa fever.
Àti kẹsẹ̀ dá ní ìdajì.
Nídàjì. Ìkíní bẹ̀ ni pé a máa ṣe ìmọ́tótó lóòrèkóòrè ní àgbègbè wa, tó yẹ pé oúnjẹ tí a bá jẹ kù, a máa mọ báyìí máa ṣe tí a ní ṣe tó yẹ pé eku wa máa rìn kiri. Eku oúnjẹ ló ń wá kiri. So tí eku ò bá ti róúnjẹ, òun náà ti ní ìdààmú. So eku yìí la máa wá báyìí máa àìdá ká pa wọ́n, ká ilé kò tẹ̀ sí nǹkan tá a máa ṣe, a máa pa wọ́n ni, torí ìgbà tó ṣẹlẹ̀ ní Èkó ní 2015.
2015.
15, yes.
Kò tí ì pẹ́ náà.
Kò ì pẹ́. Ìgbà yẹn ní gbogbo awolewole Èkó la mú owó, la dájọ́, la bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tá à ń pè ní pest control ìyẹn.
Ẹ̀yin lẹ dáwọ́ jọ, kì í ṣèjọba?
Ìjọba kan gbà yẹn, because ìjọba pè wá pé kí ni a fẹ́ ṣe. Àwa wò pé kí la lè fi ran ìlú lọ́wọ́ gẹ́gẹ́ bí àwa wọléwọlé tẹ̀ka ìpínlẹ̀ Èkó. Àwa ra gbogbo àwọn oògùn àti nǹkan tá a lè lò láti dẹ́kun
Ẹ ti ṣèwádìí dé nǹkan tó lè pa á.
Tó lè pa. So à á mú gbogbo ọjà torí tí Bẹ́ẹ̀ ni, torí tí oúnjẹ bá kọ́ fẹ́ wọ̀lú, ọjà ló máa kọ́kọ́ dé, àti inú ọjà olúkàlùkù wa máa ti bẹ̀rẹ̀ sí ń lọ rà á.
Ọjà lẹ ti máa bẹ̀rẹ̀. Ṣé lè débi èso náà? Èso tó wọ́n lè fẹnu gbé èso náà?
Wọ́n lè fẹnu gbé, wọ́n lè tọ̀ séso. Ṣẹ̀wọ̀n pọ̀n èso kò bíi mango, bíi guava, a máa ń jẹ wọ́n yẹn direct ni.
Ẹlòmíì jẹ́ bá ti rà bus stop báyìí ṣù àná.
So a gbọ́dọ̀ máa fọ̀ wọ́n because ìtọ̀ wọn náà, virus yẹn wà nù ẹ̀. Inú ìgbọ̀nsẹ̀ wọn, virus yẹn wà ńbẹ̀. So now, inú fún àwọn can mineral tá à ń mu.
Àwọn kíni?
Can mineral, àwọn Soft drink alágolo.
Soft drink. Báwo ló ṣe fẹ́ wọnú ẹ̀?
Ẹ̀ ṣe orí ẹ̀ yẹn, orí can kíní wa yẹn, eku lè ti kọjá nu store, kó ti tọ̀, kó ti ṣe gbọ̀nsẹ̀ lé lórí. So that is why la yìí máa ń sọ fún àwọn èèyàn wa, la yìí máa ń sọ lórí rédíò, lórí kíní, pé ká tó mu àwọn ẹlẹ́rìndídùn wa tó wà ní agolo, Àbínú tinú agolo especially, pé ká máa fọ orí ẹ̀, Ká fọ̀.
Àbínú ògò náà. Agolo pàápàá. Wọ́n tó fún yàn pàtí báyìí fẹ́ máa fọ̀.
Ẹ wo mi ẹ fọ̀ mà. Ẹni tó bá mọ̀ pé ìlera òun ó jẹ́ òun lógún, ó ń láti fọ orí agolo yẹn.
Ṣe gbọ́ ẹ̀yin ní wẹ̀jẹ̀wẹ̀mu.
Kó tó dà dẹnu. Bí ò dẹ̀ ṣe kinní, kó mú tíṣù àbí omi díẹ̀ kó fi nù ún, kó tó gbé sẹ́nu. So irú eléyìí, irú eku sìn, àwa báyìí máa mú eku tá máa reduce population wọn, tá máa pa wọ́n, torí tí ò bá ti séku ní a lè ní Lassa fever. Tí èkó bá ti sí lágbègbè wa, Lassa fever ò lè wá.
Wá wọn ń ṣe nǹkan téèyàn rí káàkiri.
Ṣé kò ọ̀hún? Ẹ kò sẹ́ni tó lè sọ pé òun máa dá mọ̀, because ẹ̀ ṣáà lè ní eku sígbà yẹ, mo fẹ́ wo gbà yẹ.
Ẹ téèyàn bá pa èkúté mi inú ilé gan, kò téèyàn bá máa ṣáyẹ̀, èèyàn máa rí, kò sọ́yàn pé wọ́n.
Ẹ ẹ̀yin lè má mọ̀, ẹ lè má mọ̀ bọ́ ṣe ń wò.
Ọyàn ò kí ń
Kò ń ṣe pé ó hàn síta, ó ní orí tó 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 àwa la mọ̀ àwa onímọ̀ tá a jẹ́ pé iṣẹ́ ta lọ fún la mọ̀ bá ṣe ń dà mọ̀.
tó
So àti eku tó jẹ́ pé òun àti tí ò ṣe òun, ní àsìkò tí Lassa fever yìí wà ń ta yìí, pípa ní kápá gbogbo wọn.
Ó wà ń ta báyìí.
Ó wà ń ta.
Ìtorí tó ṣọṣẹ́ ní ìlú Ìbàdàn, báyìí.
ní Ọ̀yọ́ State Báyìí.
Ẹ ti máa bá mẹ́nu bà lórí ẹ̀ka tó kúrò lórí ètò.
Because kò mọ boundary, a lè rẹni tó ní ní ìlú Ìbàdàn kò gbé wá s'Ékòó.
Kó wá s'Ékòó.
So ìyẹn là ń pè ní transportation of infection.
Community spreading.
Transfer of infection. So ní eléyìí, eku ní àsìkò yìí, a gbọ́dọ̀ make sure pé eku ò bá wa gbé. Báà la máa dẹ́kun ẹ̀? A máa dẹ́kun pé ilé ilẹ̀ wa, ilé ilẹ̀ ìgbàlódé là ń lò, tí eku ò lè wọnú ẹ̀, tó máa gbé ẹnu sínú ilé ilẹ̀, tó máa tún wá wọnú ilé wa bá wa, tó máa gbẹnu sínú oúnjẹ wa. Àwọn nǹkan tá a fi ń ṣe oúnjẹ nu ilé, kó jẹ́ ibi tá à ń kó àwọn gàrí wa sí, tá à ń kó ẹ̀wà wa sí, tá à ń kó ráìsì wa sí, kó jẹ́ ike tó ní ọmọ ìdérí tí eku ò ní lè wọnú ẹ̀. Kò ń ṣe inú àpò tá a gbé wá, tá a ṣe gbé wá láti inú ọjà náà la máa fi sí. Tẹ́kú bá tọ̀ sí, á wọnú àpò yẹn o. Tí wọ́n bá ṣègbọ̀nsẹ̀ sí, ìgbọ̀nsẹ̀ yẹn á escape wọnú àpò yẹn o. Eku kò tẹ̀sí lè ṣe gan, òun gan máa dábẹ́, máa ti fẹnu já ẹ àpò yẹn, á ti fẹnu já, ti wọnú ẹ̀. Ṣùgbọ́n tó bá wà nù ke ọlọ́mọdé rí, kò sí bí eku ṣe fẹ́ wọnú ẹ̀, kò sí bí fẹ́ já. So kí àwọn yẹn wá mú àsìkò yìí, kán mú gbogbo oúnjẹ tó bá máa ṣe, kán máa ṣe sínú ẹ̀, tó bá máa rà lọ́jà. Èmi ní gàrí, èmi ní rice, èmi lè lùbọ́, èmi ní ẹ̀wà, kó wà nù ke ọlọ́mọdé Àgbàdo kó wà ní ike ọlọ́mọdé rí tó cover, tí eku ò ní lè ní àǹfààní or àyè láti wọnú ẹ̀.
àgbàdo, túwó.
Ìyẹn nìkíní. Ìkejì, environmental sanitation, ìmọ́tótó àgbègbè wa, ìyẹn jẹ́ wá lógún, ó dẹ̀ ṣe kókó, because tí ò bá sí ìmọ́tótó, ẹ fún eku ní freedom láti máa ṣe oríṣiríṣi káàkiri gbogbo àgbègbè ni. Ṣùgbọ́n tí ìmọ́tótó bá wà, tí a tún àgbègbè wa ṣe ní òrèkóòrè, eku gan ò ní wà. Ibi táwọn náà rí dọ̀tí sí ló ń gbé.
Ló ń gbé.
Ibi tí eku bá rí dọ̀tí ló ń gbé. Tí ò bá ti sí dọ̀tí, eku ò ní dúró ń bẹ̀, because ibi tóun bá ti rí dọ̀tí lòun máa fẹ́ fi ṣe pé oúnjẹ wà, òun á gbé bẹ̀. Ṣùgbọ́n tó bá ti sí dọ̀tí ń bẹ̀, òun náà máa wáyè, á tún sún síwájú, á wá bí tí dọ̀tí wà lọ ni. So nídìí èyí, a máa ṣèmọ́tótó àgbègbè wa. Ìyẹn jẹ́ kókó náà nínú ọ̀rọ̀ yẹn. Ìkejì, ibi tí a bá mọ̀ pé eku pọ̀, tá a mọ ọ̀nà tá a lè gbà, torí ìpọ̀ tó pọ̀ nu wa, kẹ́míkà tá à ń lò, tá a náà fi ń peku iná àtọ́nùmàjìká tó fi ṣera wa. So ká lọ sí ìjọba ìbílẹ̀ tó wà nítòsí wa, ká lọ sọ́fíìsì àwọn wọléwọlé, àwọn elétò mọ́tótó, kán bá wa ṣe nǹkan tá à ń pè ní pest control or fumigation, nǹkan tó máa fi pa eku. Kán ẹgbẹ́ ẹ lọ bá wọn níbẹ̀, wọ́n á sọ fún yín ọ̀nà tó lè bá yín fi dẹ́kun eku, iye àwọn nọ́mbà àwọn eku tó wà nínú agbègbè.
Agbègbè.
So bóyá wọ́n máa wábẹ̀, wọ́n máa bá yín bait wọn ni o, bóyá wọ́n máa lo cash alive láti bá yín fi kéèjì mú wọn ni o, tẹ́ máa rí wọn. Ṣùgbọ́n ẹ má sọ pé ẹ̀yin fúnra yín lè fẹ́ lo kẹ́míkà fúnra yín, torí kẹ́míkà yìí ó léwu. Wọléwọlé tó fẹ́ lò, wọ́n ti train wọn, wọn akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n. Wọ́n ti mọ̀ pé táwọn bá fẹ́ ṣe léyìí, àwọn máa lo glove. Tó bá yẹ kẹ́míkà eléyìí náà fẹ́ lò, àwọn máa lo ìbòmú, torí míì wà nù ẹ̀ tá a lè Tá a tẹ̀ lè gbé, tá a lè gbóòórùn ẹ̀ sí mú, tó léwu.
fẹsẹ̀ mú.
Èmi wà kẹ̀ tó yẹ pé gáàsì ẹ̀gbọ́n ò gbọ́dọ̀ tú sí wa lójú, ojú afọ́. So àwọn wọléwọlé yìí lọ́ mọ, akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n, mọ bọ́yìí máa ṣe. So ẹ jẹ́ ká lọ sí ilé ìjọba ìbílẹ̀ tó súnmọ́ wa, ká lọ béèrè. Owó ráńpẹ́ ni.
Àwọn ará àdúgbò ń béèrè mọ́ ẹni sùúrù bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ máa mọ́mì, nǹkan tẹ́ béèrè tẹ́ fẹ́ sọ òun máa sọ yìí.
Wípé kí ni ojúṣe ìjọba ìbílẹ̀ nígbà tó wáyé pé àwọn tó máa lọ bá wọléwọlé, káwọn tó máa sọ pé àwọn fẹ́ sanwó àbí ọ̀fẹ́ nǹkan sọ pé ṣọ́fẹ̀ẹ́ ni, ẹ ti dẹnu lé pé owó kékeré ni.
Kò ń ṣọ̀fẹ́.
Kí wọ́n á ní ẹ lè má wà ní ẹ ní àǹfààní láti sọ kí ni ojúṣe ìjọba ìbílẹ̀ tán lè máa bá wa mójútó agbègbè lórí irú nǹkan báyìí.
Owó
Ìyẹn ẹ̀kan. Ìkejì tó dà bẹ́ẹ̀, òun ni ọ̀rọ̀ lórí bá ṣe fẹ́ mójútó máa ráwọn èkúté nínú gọ́tà Àbí?
Káàkiri. Káàkiri tó ń sáré kiri.
Káàkiri tó ń sáré káàkiri. Ẹ tó dárúkọ kí ni ẹni pé cage àbí kí lẹ pè?
Cash alive.
Cash alive.
Cage tó fi mọ
Tí ẹ bá cash alive, kí ni ẹ fẹ́ fi ṣe?
Ẹ kò tí wọ́n sọ pé akọ́ṣẹ́mọṣẹ́, ìtorí pé ta bá fẹ́ ṣe irú Lassa fever yẹn sìn, a fẹ́ mọ irú eku tá a mú ládùúgbò yìí láti mọ irú iṣẹ́ ta fẹ́ ṣe. Òun la ṣe ń lo irú cash alive yẹn, so that ta bá rí tó bá yẹ pé eku tó yẹ pé èyí tó ń kọ̀ sí Lassa fever yìí ni, a ti mọ̀ pé àwọn eku yìí pọ̀ ládùúgbò yìí o, Lassa fever lè bẹ́ ládùúgbò yìí. Nǹkan tó jẹ́ ká lo cash alive yẹn nìyẹn.
Cash
So irú mi kẹ̀ á dẹ̀ wò pé kí irú eku báyìí ni àwọn eku tó máa ń ba nǹkan jẹ́, àwọn tó máa ń mú ìwé tó máa jẹ́wé tó máa bá wọn, á ti mọ̀ pé irú ẹ̀ ló pọ̀ ládùúgbò yìí. Ìmí kẹ́ ó lè yẹ pé ìtọ́pè lásán fumigate, irú oògùn tá máa lò.
tẹ́ fẹ́ fi wá Ó tó sọ pé kẹ́tọ́ di pé wọ́n á fumigate, wọ́n ti kọ́kọ́ wá ṣe
Inspection, a máa ṣe inspection.
Àdúgbò yẹn.
À wá síbẹ̀, tẹ́ bá bá wọn sí pé ẹ fẹ́ ṣe fumigation ilé yín, a máa rán inspection team wá, wọ́n á wá wò, wọ́n á take measurement. Ìtorí measurement yẹn la máa fi mọ iye nǹkan tá a máa gbé wá, nǹkan tó máa lò.
Ẹ jẹ́ kí wọ́n bèrè kìnìún kan. Káyọ̀ pé mo fẹ́ ṣe ti ilé mi nsìn, bóyá flat mi mo fẹ́ ṣe àbí bóyá compound, bóyá mo fẹ́ ṣe compound, neighbor mi lóhùn ò ṣe, mo fẹ́ ṣe ti inú ilé mi, apartment mi nìkan. Èmi nìkan kọ́ mo ń gbé ní gbogbo àdúgbò. Nígbà bá ṣe ti ilé mi, lẹ́yìn ọ̀sẹ̀ kan àbọ̀ ọ̀sẹ̀ mi àti tó bá tún ṣẹ́ wá pé àdúgbò yìí ti fúyẹ́, ó ti fúyẹ́, ẹja kó lọ, ṣé kò ṣeé ṣe ni?
Kò ṣeé ṣe. Ìtọ́jú ẹ̀ máa ń sọ fún àwọn èèyàn wa pé kàn jọ, ọ̀rọ̀ ìmọ́tótó àjùmọ̀ṣe ni. Ìmọ́tótó àyíká wa àjùmọ̀ṣe ni. Kò ṣe pé èmi ṣe, àwọn kan ò ṣe. Táwọn èmi bá ṣe ń sí, táwọn kan ò ṣe, eku yẹn sàn tún padà wá bá yín ni.
Kọjú wọn tá a fẹ́ sọ
So òun lẹ́yìn sọ pé àjùmọ̀ṣe ni. Irú bàbá kan sìn, ó wá ní ọ̀sẹ̀ tó kọjá sí ọ́fíìsì mi. Bàbá yẹn ní eku ń dà wọ́n láàmú gan, pé èmi pé even gan ọ̀wọ́n ṣubú ló jẹ́ kàn ṣe sọ pé àwọn fẹ́ wá ṣe é, pé ní ìdájí àwọn fẹ́ lọ kírun àsùbà ní eku yẹn yọ, bọ́n ṣe ẹ̀rù ṣe bá àwọn tó máa inú kọ́tà lọ́wọ́n jábọ́ sí. So gbogbo ara wọn ló ṣe kí ni. So wọ́n wá wá, wọn náà fẹ́ ṣe bọ́n yẹn máa pa eku agbègbè ọ̀wọ́n ti inú àdúgbò agbègbè wọn. Mo á sọ fún mo ní, bàbá, ẹ bá ṣe tàdúgbò yín, ẹ tinú ilé yín, òótọ́ ni, láàrin oṣù kan ẹ lè má gbúrò wọn, ṣùgbọ́n nígbà tó oṣù 2, àwọn tó ń wá láti ilé kejì, ilé kẹta, ilé kẹrin, ilé karùn-ún, wọn á fò fẹ́ǹsì, wọn á pọ̀ fẹ́ǹsì, wọn á tún wá lé yín. So nǹkan tá a máa sọ ni pé ẹ jẹ́ kí ìmọ́tótó, kẹ ẹ jẹ́ kí àwọn ará àdúgbò, ẹ kéde ìmọ́tótó fún wọn, ká ṣe ìmọ́tótó. Ẹ lè rí eku níbi tó mọ́. Ibi tí ìdọ̀tí bá wà lẹ́kú máa wà. Ẹ lè rí wọn níbi tó mọ́. Ẹ lọ máa ṣàkíyèsí wọn. Ibi tí ìdọ̀tí bá wà lẹ́kú máa ń dúró sí. Ibi tó máa kó ẹrù jọ sí lẹ́kú máa dúró sínú ẹ̀.
Wọ́n kẹ́rù jọ síbi kan oṣù 3, oṣù 4, wọn ò wẹ́yìn ẹ̀wò.
Ẹrù tọ́mọ ò lè jogún ká máa kó jọ, tó yẹ ká fi ká jẹ́ kán kó, àwọn tó ń kó ilẹ̀ wa, àwọn lọ́mà kán kó kán lọ dànù, a máa kó jọ sílé. So gbogbo lóye nǹkan tó ń fa Lassa fever nìyẹn. Nǹkan tó ń fa Lassa fever nìyẹn. So ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo.
Prevention ìlànà sọ fún wa báyìí.
Òun ló sọ fún wa pé Prevention is cheaper and better than cure. Tí Lassa fever bá mú wa than cure.
Cheaper and better than
Tí Lassa fever bá mú wa, owó tá a máa ná lórí ẹ̀ Láti rí ìwòsàn, kí láti kò ṣe ìmọ́tótó yẹn.
lórí ẹ̀ láti rí ìwòsàn. Ṣe mọ́tótó tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí láti ẹnu bàbá wa. Wọ́n ti sọ pé ìrọ̀ ìmọ́tótó àjùmọ̀ṣe ni. Ọmọ mi rántí orin kan tá máa ń kọ léèwé ńgbà yẹn, wọ́n ní ìmọ́tótó
ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo.
Mo tún kánú ìwé Yorùbá kan ní pé àrùn wọ̀sí tinú ẹ̀gbin là wá, iná ló ń wọ
aṣọ onídàn.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Onídùn àbónídà?
Onídàá.
Ó dà nígbà tí wọ́n sì pé ọ̀rọ̀ ìmọ́tótó gbogbo àbá ìlú jẹ́ lógún. Wọ́n ní tí ìmọ́tótó tó bá ti gba agbègbè wa ká, dandan ní ká wà ní àlàáfíà. Ká bá ṣe máa ń pa àṣàmọ̀ kan pé Oúnjẹ làwọ̀, oúnjẹ lọ̀rẹ́ àwọ̀. Bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe.
Ìṣẹ́bùṣe.
Tí ìdọ̀tí bá ti kúrò lágbègbè wa, kí ló tún kù?
Kò sáìsàn. Kò sáìsàn.
Àlàáfíà dé, kò sáìsàn mọ́. Mo tún ti já yín sí nìyẹn lórí ètò Ká Sálàyé. Èmi ti rí àwọn nǹkan méjì mẹ́ta míì mú dání báyìí gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n fẹ́ béèrè. Mo ti bá yín béèrè, wọ́n ti dáhùn. Ẹ lọ kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa, ìbéèrè tẹ́ bá tún ní, tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí nọ́mbà yìí. Òun náà ní 09057012081. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́, ẹ má tẹ WhatsApp o, àtẹ̀jíṣẹ́ la ní kẹ́ ẹ tẹ o. Bẹ́ẹ̀ ni, ká wá fi ìbéèrè yìí ṣọwọ́ sí àwọn dádì wa. Ẹ wọ́n ní àwọn láǹfààní láti lo àkókò jù báyìí lọ pẹ̀lú wa. Wọ́n ti sọ nǹkan kan tó yẹ pé ó wù mí láti jẹ́ kí àwa sọ̀rọ̀ lé lórí. Eléyìí sọ̀rọ̀ olóṣèlú, ọ̀rọ̀ nípa kíni ipe ìjọba ìbílẹ̀, gbogbo agbègbè wa, tí bóyá àgbàdo òkè odò ń sìn, àbí tí gbogbo àwọn aládùúgbò ibẹ̀ yẹn kan pawọ́pọ̀ pé a fẹ́ lé èkúté kúrò, ẹ pé ẹ lé èkúté kúrò, ẹ lé èkúté wọ̀gbẹ́, ó ṣeé ṣe, àbí?
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀.
Ẹ jẹ́ ká wá wò báyìí ní àkótán lórí ètò lónìí, fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ irú nǹkan báyìí ní àkọ́kọ́, ẹ àti nìkan tẹ àtẹ̀jíṣẹ́ pé nǹkan tó bá sọ á fi ránṣẹ́ sí yín. Ṣé iléeṣẹ́ yín wà lórí social media tẹ́ ẹ kàn lè sọ pé wọ́n lè ṣèwádìí yín mọ̀ sí pé ìjọba ẹ lè bá a sọ fara ní?
Tẹ́ tó bá ní ọ̀rọ̀ láti sọ, tẹ́ bá lọ sórí social media wa, Facebook, ẹ rí Ehohan Lagos, EHOAN Lagos.
Lagos.
Nǹkan tá a fẹ́ tẹ́ bá fi síbẹ̀, á dá yín lóhùn.
Wọ́n á dá yín lóhùn láti bẹ̀.
Tó bá dẹ̀ pé èmi lẹ fẹ́ kàn sí gẹ́gẹ́ bí ààrẹ láti mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, bóyá ní ìbéèrè, nọ́mbà tèmi rèé: 07038198181, 07038198181.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ààrẹ ní ìpínlẹ̀ Èkó, bóyá ìpínlẹ̀ Èkó tètè dá yín lóhùn lórí Facebook, ẹ lè kàn sí wọn. Ọmọ kan ṣe máa ta mọ́ra pápápá pé agbègbè yìí o, èkúté yan wọ́n lẹ́nu, àǹfààní ò fi bẹ́ẹ̀ sí fún wa. Tẹ́ bá gbàgbé, mo ní kinní ìṣẹ̀lẹ̀ ó ti gbòde kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìlú Ìbàdàn. Ó pa àwọn méjì ní bí ẹjọ́ nínú oṣù yìí náà ní teaching hospital ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn. A ti rò pé a máa ráyè tàn mọ́lẹ̀ sí jù bẹ́ẹ̀ lọ. Bóyá tí àyè bá tún gbà wá lọ́jọ́ mìíràn, wọ́n á bá wa ṣàlàyé. Wọ́n ti sọ kinní kan wípé 1950 kílẹ̀ ló 59?
1969.
1969, bí ọmọ 50 years above kọ́ yẹn.
50, 53.
Ó pé 53 báyìí. Hey! Ọmọ tán bí lọ́dún ti pé 53, àìsàn ti pé 53, wọn àti ìrojú tí ó tiẹ̀ ní oògùn tó fi ń kí ẹ̀.
Èmi ò ń ṣe ẹni tó lè sọ̀rọ̀ nípa oògùn tó fi ń kí ẹ̀ bọ̀. Tó bá yẹ pé abẹ́rẹ́ àjẹsára ẹ̀ kò tíì sí, wọ́n yìí ṣe ìmọ̀lé lórí.
Wọ́n yìí ṣe ìmọ̀ lórí ẹ̀. Bóyá nípa owó tí ìjọba Buhari yà sọ́tọ̀ báyìí pé kó máa fi ṣe research, ìyẹn 0.5 nínú gbogbo bọ́jẹ̀tì orílẹ̀-èdè Nàìjíríà tó ní kó máa fi ṣe research, bóyá tó bá yọ̀ǹdẹ̀ ẹ̀, àyà wà láti jẹ́ pé vaccine yìí wọ́n gan abẹ́rẹ́ àjẹsára ẹ̀ wọ́n ṣe jáde, torí àrùn wọn lórílẹ̀-èdè tó bá ń ṣe òkùnrùn, okòwò wọn ò lè gbérí.
Lọ síwájú.
Kò lè gbérí láéláé. A ní ìrìnjú báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ ajé títí ọjọ́ Wednesday tí wọ́n bẹ̀ mí Adéjọkẹ́ pẹ̀lú àmẹ̀wò àmì pàdé lórí ètò ìkan náà ni. Ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀ o. Àdúpẹ́ fún ìfẹ́ tẹ́ ní sí wa. Ẹ má gbàgbé ìpolówó ọjà yín aláwọn làgùn òwò, ẹgbẹ́ wá sílé iṣẹ́ wa. Ohunkóhun tẹ́ ẹ bá ń tà, ohunkóhun tẹ́ ẹ bá ń ṣe, tó bá ti jẹ́ pé ó wà ní ìlànà àti ìbámu fún òfin, àbáyín tẹ̀ sójú aráyé tí wọ́n bá yín gbọ́. Ẹ̀ẹ́dẹ̀ tó má gbàgbé àwọn onígbàgbọ́ ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tó ẹ lójú àánú tẹ́ fẹ́ ṣèrànlọ́wọ́ fáwọn tí wọ́n ń gba àwẹ̀, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa ń bí tìpínlẹ̀ Èkó, tòǹdó tàbí tàbújá. Lọ́wọ́ kan báyìí la máa dá yín lò. Ẹ̀bùn tẹ́ bá ní fáwọn, pàápàá jùlọ látòrí ètò Ká Sálàyé abala yìí, a fẹ́ kí èèyàn kan kan tẹ̀ ṣe onígbọ̀wọ́ kan máa fi ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ̀rẹ̀ tó wá gbàgbé, àwẹ̀ Ramadan máa bẹ̀rẹ̀ nínú oṣù tó ń bọ̀. Àwọn ìbéèrè wa tá a máa ń nà sórí afẹ́fẹ́ tọdún yìí, ó máa ga ju ti ìta tó ṣe sẹ́yìn lọ. Nínú ètò kọ̀ọ̀kan, èèyàn mẹ́ta ló máa láǹfààní láti jẹ ẹ̀bùn. Àwọn olóríire, àwọn alálùbáríkà, àwọn lójú àánú, ẹlẹ́yinjú àánú tí wọ́n máa ń ràn wá lọ́wọ́ àtúntìdé. Ẹ bá wa kó ẹ̀bùn lóríṣiríṣi, Beverage ni o àti oúnjẹ ni o. Ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ Kaftan TV. Ibẹ̀rẹ̀ tí wọ́n máa na ìbéèrè fáwọn aráalé. Tó bá ti ń gbà á, wọ́n máa wá sílé agodo wa ń bí láti wá gba ẹ̀bùn wọn. Ẹ tẹ bá fẹ́ rárí dájú ẹ̀, á ya fọ́tò wọn, á fi ránṣẹ́ sí i. Tó bá jẹ́ pé owó náà lẹ́fẹ̀ẹ́ fi ràn wọ́n lọ́wọ́, bí wọ́n tó ń gbé ní Benin Republic àbí tó ń wo, tó dẹ̀ ń wo ètò wa, tó ń gba ìbéèrè wa, wọ́n lè ní ká fowó yẹn ránṣẹ́ sí àwọn àbí ẹbí àwọn. Á darapọ̀ mọ́ wa, ẹ rí i pé rere báyìí lÓlúwa, kò sẹ́ni tó ṣe oore tí ó gbé rí. Ẹ̀ lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo wa pátápátá la máa ní ọkàn ìṣe oore. Torí pé ọkàn mú ṣe oore báyìí, Ọlọ́run máa ń jẹ́ kó tóbi ni. Kó gbá tiẹ̀ dákun kádẹ́kun fún mi, fún mi, fún mi. Èmi ò jẹ́ fún mi mọ́ o, èmi náà fẹ́ni tó máa fún yàn ni, àbí bàbá? Títí ọjọ́ Wednesday.
Òkè lọ́wọ́ fún ni lọ.
Bẹ́ẹ̀ lókè bẹ́ẹ̀ lọ́wọ́ fún ni lọ. Títí ọjọ́ Wednesday, mo ti dágbére fún yín lórí ètò lẹ́nu. Èmi àti bàbá lájọ máa kọ́ wọ́n jáde. Ẹja ju wọ́n sára lé pé ó dìgbà kan náà.
Ó dìgbà ó ṣe.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.